You, our Lord. We are saying thank you, Jesus. Thank you, our Lord. We are saying thank you, Jesus. Thank you, our Lord. We are saying thank you, Jesus. Thank you, our Lord.
In Jesus' name.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Father, thank you for everything you have done for us. Father, thank you for giving us the gift of waking up and sleeping in Jesus' name.
Amen.
Father, as we sleep tonight, we shall wake up in Jesus' name.
Amen.
We shall come before us in Jesus' name.
Amen.
Cover our family with the blood of Jesus.
Blood of Jesus.
Cover our family and this house with the blood of Jesus.
Blood of Jesus.
Father, we shall come before us and sleep tonight in Jesus' name.
Amen.
We shall have good dreams and not nightmares in Jesus' name.
Amen.
In Jesus' name we pray.
Amen.
Yeah, Kate, now after this prayer, you should go to your separate rooms. To get people on that and school. You know your meet time is over. Okay? So, before you go in, hug hug. Come here, come here, come here. All right, yes.
Bye. Sweet sleep.
All right.
Good night.
Night.
Good night. Good night.
Morning.
Ṣé mi kì í wọ̀n ní, particularly you? Wípé kò ní máa wúra báyìí. O lọ ní Thursday, o ti délé ní Sunday. Just for me time, o tún ti wọ jean yìí. Ṣé o realize pé bó bá ṣe múra, òun ló ṣe máa máa bá ẹ sọ̀rọ̀, wọ́n ṣe máa máa wùwà sí fún ẹ? Oya, go in now, go change. Kò lè wá kiri ẹ̀ padà fún pé o ti change àpò. Ẹ káàkó sá. How are you? How are you guys? How was your meet and greet?
Ẹ tún béèrè lọ́wọ́ pé how was your meet and greet? Ẹ rẹ́kẹ̀ wọn pé mo ti feed wọn dáadáa. Ẹ rí.
Just 3 days, madam. Anyway, ẹ káàbọ̀.
Ẹ wo, ẹni ẹ jẹ́ káwa tètè máa lọ. Kate, be very good, okay? I'll see you guys later, all right?
Ẹ fi wọ́n lẹ́tà, ẹ má worry.
I miss you. Take care of yourself.
All right.
See you guys later, okay?
Ọkọ mi o, irú ilé ìyá máa rí o.
What do you mean by that?
Ah, kí ló ń jẹ ní? Kí ìgbà tó kọ́ mi tó fà á jáde? Oh God, I'm so happy.
So, why you sounding as if more romantic or anything? I'm caring and loving. But I'm okay anytime that you have that, I always ensure you know everything. Listen, yes, sure. Gbogbo nǹkan tí mo ṣe torí títí àtijọ́. So tí mo sí lára àwọn ọmọ pé nítorí ìkàkówó ìwà wọlé náà.
Inú mi dùn gan pé ẹ̀kọ́ ń jókòó tí gbé mi jáde. Ah!
Òun ṣe wá mọ̀ nípa ẹ̀sán pé sórí bàbá tó mi sí. I try àti Olúmọ̀rọ̀. You just go to all the recreational centers tó wà around to enjoy.
Sure that you're happy. Just feel free.
Àbọ̀lọ́wọ́ sí olóòrùn rẹ̀.
Yeah.
Dá mi lè kọ́ mi.
Ṣé kí n dá ẹ pẹ̀lú?
Ṣé kọ́ ló ṣe sọ̀rọ̀ tán nísìn? Only one rock.
No.
From here, we are going to
So Professor Bimo wa looking for caring. So why are you now acting so surprised? Today, Ọ̀la, Ọ̀túnla, all through, I'm gonna be with you. Yeah.
All that for me. Ṣé ní tí bá padà tún ayé mi wá? Ọkùnrin bíi tiẹ̀ ló máa wọ̀ mí kí n fẹ́. Because you are so loving, so sweet, so kind, so generous. Ayé mi nìkan náà ni.
Yeah, but ìwọ náà mọ nǹkan tó fa ààyè tí ò sí gbà. Bá ṣe máa jẹ́ bá ṣe máa mú náà la gbọ́dọ̀ ṣe. Àṣà mi tọrọ.
I know, but I want this more often.
Yes, but you see, for all this luxury, we have to pay for it. So a lè gbọ́dọ̀ ṣiṣẹ́.
Baby.
Baby. Yeah, so that I lè go somewhere. Sorry, ojoojúmọ́ máa ń wọ nǹkan tuntun fún mi ṣe. Seriously.
I know.
You know I love you.
I know I do love you too.
Let me show you. This is your favorite.
Thank you. I love it. Thank you. Yeah. Another one? How are you so loving?
It can never be enough.
Thank you. Can we now sleep?
Of course not. We can't. This is iPhone 12.
Another perfume. Eh?
I Pro Max.
iPhone 12!
Pro Max.
You are the best husband in the whole world. Thank you. iPhone 12. I'm so happy. Thank you.
You're welcome. Hold on, sorry. Yeah, hello?
Hello. Ẹ tètè máa bọ̀ o, ẹ tètè máa bọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wọlé báyìí báyìí báyìí, tó bá dẹ̀ ti wọlé tó ti settle down, wọ́n máa ṣí ajálẹ̀ ni o.
What? Tonight?
Ẹ ó dẹ̀ máa pín bàbá àwọn bọ́ìsì ẹ̀ ẹ̀ ní ráyè wọlé mọ́ o.
You can't be tomorrow at the or tonight. Okay. All right.
Eh?
Wọ́n ò nìyẹn. Ẹ èmi ní sà, èmi ẹ̀kọ́ àbíjà wà.
Wọ́n kí ni? Dìdìrí pẹ̀lú ilé ìṣá. Ojú ìpè kó mẹ́kọ́ tó rọ̀bọ̀ sí ẹ lára, àdúgbò má rísìkì jù ẹ lọ. Ojú ìpè kó mẹ́ ẹ.
Àwọn ẹgbẹ́ tí wọ́n bá ọ̀fẹ́ táyà ni.
Lálẹ́, this night again?
Ṣáà pé tí tó ẹyin náà mo ṣe ń ṣe ọmọ kan tí mo ṣe. Bá ṣe máa jẹ́ bá ṣe máa mú ni.
Mo ṣe understand ni. Nǹkan tó ṣe fún mi ní gbogbo àwọn gifts yìí nìyẹn. O ti plan ahead. You know you are leaving me this night, and that is why you gave me these gifts.
How can you say that? Bí ló wà tó ń ṣe pè mí náà? It's not for me, sir. Ṣé ìwọ̀n láti lọ?
Go now. Just go tomorrow morning.
It's not possible. But in sọ pé bóyá kó ti sọ̀la ọ̀túnla lálẹ́ yìí. So I have to be there so we can have the meeting. You know? Come here. Come here. Come. It's okay. So, àárọ̀ ọ̀la, ó bá máa pẹ́ jù lórí ọ̀túnla. Okay?
Daddy sir. Ẹ jọ̀ọ́. Èmi ò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín o. Ẹ má lọ rí, ẹ má bọ̀ o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí nǹkan mi sínú lọ́wọ́ yín?
Kí ló bá ṣiṣẹ́ yìí ọ̀rọ̀ lọ? O ò fọ̀ lójú, o ò rọ lápá, o ò rọ lẹ́sẹ̀, torí wọn bàbá òun ẹ̀ ha ló ṣe ń tọ̀rọ̀ wọ́n. Èmi kan, ó wà lára gbòòrò, yẹ́nà wájẹ́ ṣe.
Hello.
Ṣé ọ̀pá? Hello, sir.
Èèyàn níyì o.
Very nice man. Ẹ pẹ̀lẹ́, gbogbo lè kọ́. All right.
Kápò.
Bàbá.
Mo like bó ṣe ń ṣe. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé mo máa fẹ́ kó má relent ní effort ẹ̀. Sọ̀rọ̀ mi yé. And then the more iṣẹ́ tó bá ń ṣe pẹ̀lú wa, the more commissions tí wọ́n náà máa rí. Ṣó yé?
Ẹ tiẹ̀ má worry, ṣe rí ìkan tún ṣì wà ń sìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ilé ẹ̀rọ alátagbà ni o, bàbá ṣe ń gbà kan la máa gbà kan bọ̀, mo yìí ń gbá research lórí ẹ̀ lọ́wọ́. Ẹ̀yẹn jẹ́ kó dọ̀n, máa ná iṣẹ́ yẹn wá padà.
Kò sí wàhálà. Ìwọ kan ṣáà mọ̀ pé tó bá ti ń deal pẹ̀lú wa, kò ní problems kankan. Alright? Kò kí ni.
Iṣẹ́ pọ̀ lẹ̀ wá, iṣẹ́ alátagbà lélẹ̀ tí màá mú wá ń sìn gan.
O lè ká tó wá kàkà o.
Ah, kò nídìí o.
Kò ní ìgbà.
Ọ̀rẹ́ mi.
Àṣàkẹ́ Ṣàkẹ́. Ọjọ́ mẹ́ta.
Bó ṣe ń dán.
Kí ló tó pè mí ní pé ìjayà báyìí? Kí ló ṣẹlẹ̀?
Adégòkè nífẹ̀ẹ́ mi. Kò sí nǹkan tí mo fẹ́ tí Adégòkè ò kí ń ṣe fún mi. He takes very good care of the family. Tí bá béèrè owó lọ́wọ́ Adégòkè nísinsìnyí, kí tó ṣẹ́jú báyìí, ó ti transfer owó yẹn sí mi. He's so caring. Ó máa ń bùn mí ní ẹ̀bùn bí ẹni pé kò tí, I don't know how to explain. Adégòkè ní kí n má ṣiṣẹ́. Mi ò dẹ̀ regret pé mi ò ṣiṣẹ́ torí wípé gbogbo nǹkan Adégòkè fi tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n nǹkan kan wá ní o. Loneliness fẹ́ pa mí. Ó ti sú mi.
Àṣàkẹ́, calm down.
I am fed up. Ní gbogbo ilé ìbò ṣe tó. Èmi ní láàárọ̀, èmi nìkan ní lọ́sàn-án, èmi nìkan ní lálẹ́. Màá tún pe Adégòkè ńgbà míì. Kò ní gbé kọ́. Tó bá máa padà pè, mo busy bí ìyàwó mi, má bínú. I am fed up. Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Mo máa kọ Adégòkè sílẹ̀. My happiness is paramount to me. Mo kúkú ti bọ́kùnrin, mo ti bóbìnrin, kí ni mo tún fẹ́ bí? I will leave Adégòkè.
Àṣàkẹ́, calm down. Ah ah. Kí ni mo gbọ́ tó sọ yẹn náà? O fẹ́ kọ ọkọ ẹ sílẹ̀?
Yes.
Ah, no, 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 no. Ah ah. Mi ò lè advice ẹ pé kó kọ ọkọ ẹ sílẹ̀ o. Àmọ́ ìmọ̀ràn tí mo lè fún ẹ ní wípé ìwọ náà múnú ara ẹ dùn o. Gbogbo nǹkan tó bá ti máa jẹ́ kí inú ẹ dùn, ìwọ náà máa ṣe náà.
Lọ́nà o.
Irú ìsìn èmi bí mo ṣe wà mú láwọn ọ̀rẹ́. Tó bá wà láàárín àwọn ọ̀rẹ́ mi, ó ò lè ní rí ìrònú kan báyìí. Kò sí nǹkan tó ń jẹ́ dúró mi lọ́dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ ọkọ ẹ̀gbọ́n ò tiẹ̀ ní rántí ẹ̀.
Fọlákẹ́, ó mọ̀ pé mi wà interested nínú àkọ́rẹ́ yìí, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò kọ́rẹ̀ẹ́. If not for you, you are just my friend. So I'm not interested.
Ah, wọ́n ṣe mọ̀ situation tó wà yìí náà kó lè fi gẹ́tì rẹ̀.
Ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí yẹn. Ṣé àwọn pictures tí mo send sórí WhatsApp?
Ẹ àwọn aṣọ tó send, mo rí wọn bọ owó owó ni.
Àwọn aṣọ yẹn, yeah. You're so funny. Adégòkè ọkọ Àṣàkẹ́. Níbi tó wà lè wọ́n sọ̀rọ̀ owó. Gbàgbé ẹ̀, it's settled. Get the clothes for me.
Ẹ send owó account.
Kan kékeré nìyẹn.
Tó bá ti dákàǹtì mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, jíjẹ mímu.
Ah, ó mọ ọ̀rọ̀ yẹn ṣù.
Mo lọ́bẹ̀ kan.
Ẹ mọ̀ pé àwọn tí ò bá fà ètò, àwọn tí ò fà ètò yín báyìí, ó ní wàhálà wọn máa ń pọ̀. Lọ́jẹ́rẹ́ akọ wọn máa ń pọ̀ ju bó ṣe yẹ lọ.
This man is just too funny. Henry, ṣé àwọn kan tó yẹ kí wọ́n ṣe? You are supposed to be a comedian.
Èmi ò máa súnmọ́ lórí ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ lèmi máa ń sọ.
Okay.
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ.
Lifestyle tèmi rèé, kí ni mo fẹ́ fi comedy ṣe? Bó ṣe rí làwa ṣe ń sọ, tó ti yẹ yín, alákọ̀wé pọ̀ jù sẹ́, wàá dẹ̀ wò wọ́n títí wà wọ́n kékeré ni kí ni.
Ọ̀rẹ́ mi, mi ò regret pé mo mi jáde. I am so happy. Oh my God.
Ẹ pẹ̀lẹ́.
Henry.
Máa máa máa.
Adẹ́rìn pòṣónú.
Ẹgbẹ́ ọmọ àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ dáadáa dáadáa, máa ń sọ lóòótọ́, máa ń sọ.
That's a fact.
Oh, thank you.
Ẹ wo, àwọn Yorùbá máa ń sọ kíni kan, wọ́n ní a ò kì í mọ̀ ìyá ọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ. Ṣàlùgbá nọ́mbà.
Yeah, of course, I gba number. Why not?
Okay. No problem. Hold it. Ah, but Edo, hey, kí ni? Ah, sir? Ìgbà ni wa picture yìí?
Not too long.
Ah, ó ti fine jù, ó ti fine jù, ó ti fine.
Èyí tí mo ti rí lè ní ó ti tẹ́.
No, this is good. No, This is fine.
Thank you. Thank you, thank you, thank you.
Send the picture.
Oh, no, I'm serious. Ó kàn lè fọ́ ní ìbàní, but tó tọ́ ni mò ń sọ.
Oh my God, this guy you are extremely funny. Oh God, over one hour ago láti sọ̀rọ̀, ó jẹ́ kí n lọ jẹ. Jọ jẹ́ kí n lọ jẹun, mi ò gbọ́ mọ́, mi ò gbọ́ mọ́.
Ẹ ókè, kí ni òun wá láìpẹ́ láti jẹ? Ẹ ò lè jó fún lójú tàbí ègbó.
Ẹ̀rí ò ní pa mí.
Ẹ nà ó. Ọlọ́run kan lè máa láìkí jẹ́ patí nìyẹn, bí akọ́ gbé fún lójú fún mi àbí wọ́n gbé ìgbó fún mi.
It's okay. It's okay. Jọ jẹ́ kí n lọ jẹun látàárọ̀. Ẹ. Wọ́n yìí fún mi jábọ́ lọ́wọ́ mi. Well, that's okay. Okay? I will later. This guy is just too funny. Yes. Henry.
Ìjọba tí wọ́n gbìyànjú. Èmi náà pè padà later. Ló bá ní, àwọn lọ sí London, UK ló fẹ́ lórí ẹ̀. Kí ni UK, kí ni London? Ọjà ló yẹ ẹ́. How you doing?
Your wife must really be enjoying you.
Ìyàwó?
Yes, your wife.
Ah, ìyàwó mi ò máa sí lára mi. Láti bí 3 years báyìí kò sí lọ́dọ̀ mi o.
Really?
Àtọ́rọ̀ bí mo ti ọ̀nà tó ṣe níbi tó wà.
I don't get it. So, báwo lẹ ṣe ń cope?
Ṣé wà ń bẹ̀ náà ni?
Àwa tábà dẹ̀ kì í ṣe ṣìnà, tá a kì í wò ta, tá a kì í ranjú káàkiri báyìí. A máa ń bọ́lọ̀ dúró ní irú yín báyìí la máa fi ń gbéra. Mo ti ń rí kódà pé closeness ti fẹ́ máa pọ̀ ju bó ṣe yẹ lọ, ọ ti wọ́n náà kọ́.
Don't talk about that. Má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rárá.
No, understand. Mo mì pé husband ẹ, ọkọ ẹ gangan.
I said don't say anything about it. Henry, má spoil mood mi, jọ̀ọ́.
Okay, no problem.
Tell me. Henry.
Báwo ni kò?
Kí ni?
Ó dà pé ìkàrin yẹn tóbi ju ìtókù lọ.
Ah. Henry, not here. A máa ríra the day after tomorrow, so just chill.
So you understand me, right?
Chill. I do.
Okay.
Good boy.
Good girl.
Boss, bá ṣe wá sí nǹkan. Ṣé ìta bá kàn ń lọ bẹ́ẹ̀, ṣé wọ́n ní wò pé ẹni ẹ̀ làwa wá? Ó má ti mọ̀ kúrò làwa wá bí. Honestly, you're very right. Boss, mo suggest pé bí a ká create distraction. Okay, boss.
Henry now.
Nǹkan tó pẹ̀lú why you calling me? Why now? Ṣáàdéhùn tí mi àti ẹjọ́ ṣe. Mo dájọ́ sọ ní kó máa wà pẹ̀lú mi overnight ló sọ. Kò lè wá lọ débi ìsìn, mo ti rò pé ó ń ṣeré ni. Ó lọ nu bedroom bẹ́ẹ̀, ó lọ ṣáwà, ó ṣe everything, ó bẹ̀rẹ̀ sí ní ṣe make up ń sìn, ó pé ẹ̀rí ẹ̀rí ẹ̀rí. Ah.
Henry, ó jẹ́ kó understand now. Ṣùgbọ́n mo bí mo ṣe kúrò nílé. Mi ò sọ pé mi ò ní wálé lálẹ́ yìí, so I have to go.
Oh, understand nǹkan tí mo sọ fún ẹ. Agreement wa ni mo sọ. Ohun táwa méjì jọ agree sí nípa ìjọba wa bí. Báwo ló kàn dé máa dédé change ẹ suddenly? No now. Má lọ.
Henry, I'm sorry.
Who is there?
Sílẹ̀kùn tó bá sílẹ̀.
Tani? Àwọn arábí.
Àwọn wo ará bí wọn?
Àwọn pípọ̀ yìí, àwọn pípọ̀ yìí. What is what is what is? Yes, sir. Mo fẹ́ sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir.
It's okay. Má pariwo rárá. Ṣebí èló ló wà lọ́wọ́ mi? Ṣé títú yìí ni? Ta ló sáyẹn mú?
ATM mi wà lọ́wọ́.
Ìwọ ńkọ́? Èló ló wà bẹ́ẹ̀? Hey, bro, ṣé ìyàwó ilé ẹlẹ́ni tó gbé wá sótẹ́?
Ìyàwó mi kọ́, ìyàwó mi kọ́, àgbésùn ni, àgbésùn ni.
Madam, ọkọ ilé ẹlẹ́ni tó gbé wá bí. Òkè alẹ́ tiẹ̀ náà ni. Hello, ẹ pa bọ́ ìdánù.
Ẹ jẹ́
Okay, no. Wọ́n bóyá ti lọ. Check.
Ẹ́ ẹ́ sọ̀sọ̀.
Respect, sir. Ah, kò yé mi dáadáa o. In fact, ẹ̀rù náà ń bà mí gan. Tó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yà mí lẹ́nu gan. Ẹ lọ́kàn gan sa o. Ẹ bá yàwó nínú situation yẹn, ẹ tí ẹ ṣe anything. Ṣé mi tó rò wípé. Okay, sir.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ni?
Yes, sir.
Ẹnì kankan gbọ́dọ̀ gbọ́, kò gbọ́dọ̀ jáde kúrò mi báyìí. Alright?
Ó yé mi, sir.
Nǹkan tí màá ṣe inú mi ló wà. Mo máa mọ bí ṣe máa handle ẹ̀. You get me? Right. German.
Okay, sir.
Kí ni mo gbọ́ kó sọ yẹn lọ?
Ọ̀rẹ́ mi, èmi àti Henry àsùnmọ́jú. Ó dàbí pé kí n wọlé ni. Ṣọ́ọ̀kì yẹn ò tí kúrò lára mi. Nǹkan tí mo lè sọ yìí. Kí ni ká ti gbọ́? Káyé pé wọ́n wá pa ọ̀tá mi sínú hòtẹ́ẹ̀lì yẹn. Kọ́ wá pa Henry, ọ̀tá Henry náà sí hòtẹ́ẹ̀lì yẹn. Ọkọ mi wá gbọ́ pé ìyàwó ẹ̀ ó kú sí. Kò ṣe sọ.
Ní sùúrù, aṣáàdúpẹ́ pé wọ́n ò ṣẹlẹ̀. Wọ́n calm down o, kí ló dé? Aṣáà ti dúpẹ́ tí wọ́n ò ṣẹlẹ̀. Ẹ wá, wọn ò ṣàṣẹ kankan fún ẹ. Oṣù ẹ̀hẹ́ wá wò ó, wá máa lọ rí kó lọ freshen up. Ẹ nà án wọ́n ní sùúrù o, má gbé sójú o. Gbé kúrò lára, má yẹ káwọn èèyàn mọ̀ pé nǹkan ṣẹlẹ̀.
Kí ló ní kí lọ
Ẹ nà án lọ lé lọ freshen up so that gbé kúrò lára o.
Ti gbé kúrò, ti gbé kúrò.
Ṣẹlẹ̀ àwọn olóyún ọ̀mọ́ o.
Lásìsì. Ìgbà wo ni kò ní bí?
Ìdáhùn. Ah, ó ti ṣe díẹ̀ náà.
Ṣé wọ́n ti jẹun ṣá?
Ah, bẹ́ẹ̀ni. Ẹ yàrá. Ẹ yàrá.
Ọkọ mi o. Ọkọ Àṣàkẹ́. How are you? Wọ́n sọ fún mi pé ó máa tètè dé náà.
Yeah, well, mo ti fi ṣe tán ní sí wọn lè ní ìtumọ̀ mọ́ mi.
Ṣé kìí jẹun?
Oúnjẹ náà.
Máa wọlé lọ nísìnyí, máa lọ change aṣọ mi, máa wọ kitchen, máa bẹ̀ prepare delicious delicacy. So don't worry, just give me a minute.
No problem.
Give me a minute.
Kí ló dé? Òun wá bí wá bí.
Kí ló ṣẹlẹ̀?
Owó gbogbo iyọ̀ tó wá rán sínú ọbẹ̀ báyìí.
Èmi iyọ̀.
Tó fẹ́ bà mí ní bàjẹ́ ni.
Ah, kò sí ọ̀nà ọbẹ̀ yìí.
Kò sí yọ̀nú ẹ̀. So daft ni. Àbí kí ni kàtìkàtì tó ń sọ lẹ́nu? Kò sí yọ̀nú ẹ̀.
I don't understand. Ó wà tasty, ó wà delicious.
I can see that there's something wrong with you. Ọmọ nǹkan tó ń há ẹlẹ́nu ah.
Ah! Gòkè! Ah! Ẹ gbà mí kẹ̀. Ah! Gòkè! Ah! Irú kí lè lè báyìí? Ah! Kò sí lọ, kò sí lọ ọbẹ̀ yìí. It's very delicious. Gòkè! Gòkè! Ó ṣe ìwà delicious! Gòkè!
Ọ̀rọ̀ Adégòkè ti sùn. Mi tí ẹ wá understand ẹ̀ rárá. Gbogbo nǹkan tó máa ń ṣe fún mi tẹ́lẹ̀ ní dáadáa. Adégòkè ò ṣe mọ́. Ó kàn máa kan ara mi. Mo ti bí, mo ti bí. Kí ni nǹkan náà? You can't say anything.
Àṣàkẹ́, mo wà double sure wípé
Ló máa fà kádégòkè bí mistake. Ṣé obìnrin lèmi náà? Obìnrin ni mí náà.
Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ mọ́ tẹ́ ẹ bí. Ẹ mọ̀ mí náà pé mi ò kí ń ṣe oníwàhálà. Mo ti bí léèrè, mo ti sọ, mo ti ṣe. He won't say anything. Mummy, can you imagine? Mo ṣe oúnjẹ fún Adégòkè. Ó sọ fún mi pé ìyọ̀ ti já oúnjẹ.
Ẹ tí ò bá jà kò ní sọ.
Àkókò oúnjẹ bẹ́ẹ̀ sí. Tí ò ṣẹlẹ̀ rí. Tí mo ṣe oúnjẹ tí mo tọ́wọ́ nínú kitchen tí mo dín ìṣẹ́ tájíjọ́ jókòó tájọ́ ń jẹun. Tí mo mọ̀ pé kò sí yọ̀nù ẹ̀ tó wà okay. Mummy, Adégòkè ti change. Mo ṣí ọ̀ pé Adégòkè ní obìnrin síta.
Àṣàkẹ́, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó insinuate, ó kàn déédéé ń ro ọkàn tí ló mọ̀. Ṣé olóbìnrin lọ́wọ́ àbò obìnrin máa lọ́wọ́ rí? Bẹ́ẹ̀ wọ́n náà o. Ẹnu ẹ̀ tó wà tasteless, ó lè jẹ́ malaria. Kò fọlọ́ǹbẹ̀ bó ṣe ń lọ sìn ya pharmacy. Ra oògùn malaria tó dáa. Tó bá tún ti ń lọ ya ọjà, kó ra ewúro. Fèé kúnlẹ̀ níwájú ẹ̀ báyìí, kó gbé oúnjẹ fún un. Tó bá ti jẹ ọbẹ̀ yẹn tán, kó wá lo oògùn yẹn. Mo sure pé gbogbo ẹnu ẹ̀ tó tẹ̀ yẹn ó máa clear. And after that, sọ fún kó yọjú sí mi, mo fẹ́ rí i.
Mo ti gbọ́, mummy. Passport yẹn ṣe ti yá ti pension yìí.
Wọ́n ṣì fìyẹn lẹ̀ náà, jẹ́ ká kọ́kọ́ gbélé sọ́wọ́ dídùn lọ́sàn máa sùn.
Okay. Olówó orí mi, ọkọ Àṣàkẹ́. Ìgbádùn ló wà.
Ó pẹ́ o.
Eh, I know. Mo láti lọ sí pharmacy. Mo fẹ́ get malaria drug so that tó bá lò ẹnu ẹ tó wà tasteless yẹn á lè máa ní taste. Ṣé wàá tún lọ kankan? Mo tún wá lọ sọ́jà, mo fẹ́ get ewúro. Mo wá ro ẹ̀fọ́ ewúro fún ẹ. Nígbà tó máa fi jẹ tán, kí ni gbogbo nǹkan tó ń ṣe ẹ́ tí.
Ṣé wàá rẹ̀?
I don't understand.
You don't understand.
A ní mo bẹ́ẹ̀ lọ sọ́jà, mo ra ewúro, kí bẹ́ẹ̀ ro ẹ̀fọ́ ewúro.
So lọ́rọ̀ kan mo wà alright.
No, ó possible kó ní malaria. And I just want to treat malaria for you.
Oh, so you're now a doctor.
Mm-hmm. Normal thing tá a máa ń ṣe nìyẹn tẹ́lẹ̀.
Normal thing ni wàá títa ní. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn pẹ̀lú mi?
Gòkè.
Are you alright?
Gòkè! Èmi ló ń bá sọ̀rọ̀ náà. Kí ló ń ṣẹlẹ̀ kankan náà? Please, no, sọ fún ọ fẹ́ sọ fún mi pé am I stupid? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan sọ fún mi náà? Tí bá ṣe ẹ̀kọ́ sọ fún mi. The way you are treating me these days, I don't like it. Mi ò like it.
You are telling me that I'm sick. Abi? So in other words, you think I'm going insane, right?
I never said so.
So what's the implication of this statement?
That I got malaria drugs for you.
Why would you get malaria drug for me?
Ó possible kò ní symptom malaria. Ká lè treat ẹ̀ kúrò lára ẹ̀.
Torí mo lè la ìgò imú rí ẹ o.
Gòkè!
Yes.
Do you realize I'm your wife? Wọ́n lọ bọ̀ mọ́.
You're my wife, right? And you're spewing out rubbish like that.
Oh my God. Gòkè, you have changed.
Yes,
You are not the man I married.
Likewise.
Kí ni mo fi change?
Likewise.
I want to stop being your loving wife.
Kó máa ronú ẹ̀. Kúrò wájú mi kí n tó fọ́ kí ni mo ẹ̀. Get out from wájú mi jàre.
Okay. Okay. Ah!
Adégòkè.
Yes.
Èmi ni mo sọ fún ìyàwó ẹ̀ wípé kó lọ pharmacy kó ro oògùn fún ẹ. Kó lè bá mi ro ewúro kó bá mi ṣe bẹ́ẹ̀ kó fún ẹ. So ẹnu ẹ tó sọ wípé wà tasteless yẹn, á lè ní taste.
Wà sílẹ̀.
Ó yẹ sọ pé ìyọjá ọbẹ̀ tó ń sè fún ẹ.
Èmi. Ṣe rí àwáwí ló kàn wá. Ẹ mọ̀, tó bá dà pé ó ti pẹ́ tó wá sọ́dọ̀ yín, so ó ní láti strike discussions kan tó máa mú. In fact, ọbẹ̀ tó sè, mo jẹ gbogbo ẹ̀ láàbọ̀ gan. Ẹ wò ó, ẹ jẹ́ ká wá nǹkan mi sọ.
Ó sì wà Àṣàkẹ́ ń kid mi.
In fact, ó ń kí gbogbo wọn. Ẹ wo, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wo, ẹ jẹ́ sọ wọn fún yín. Ó dà pé lenses yẹn, ṣé ó sì wà òkè báyìí?
Really, ó ìfẹ́, but we need designer frame.
Yeah. Ìyẹn nìkan ni. Nǹkan kékeré nìyẹn, ẹ má worry.
I trust you, my boy.
This is your same loving Adegoke.
I trust.
Ẹ má dá ṣẹ̀kẹ̀rẹ̀ òun jàre.
I'm proud of you.
In fact, I'm enforced always come here. Maybe ó kàn fẹ́ kí wọ́n á yọjú sí mi. Ẹ má worry. Ẹ wo, ẹ jẹ́ kí wọ́n sáré máa lọ. Ọmọ yín kàn wá.
I trust you.
Ẹ wo, mo jẹ mo yó, ẹ jẹ́ ẹ wò.
Really? I will see you. Mama. Oh my God. Henry, kí ló ṣẹlẹ̀? Kí gbé mi dání. Ṣé mo máa fi ilé mi tí mò ń lé tẹ́lẹ̀? Of course I'll come. It's okay. Oh. Okay, it's okay. Fọlákẹ́, kí ni pé padà? Màá pè padà náà, okay? Ọkọ mi ń bọ̀. Sweetheart, ó ti jí.
Ṣé Fọlákẹ́ náà lọ́wọ́ jọ ń sọ̀rọ̀ tó ń parí ní tó?
Ó dá Fọlákẹ́ ló ń jáde, ó pè mí lórí kankan tó ń sọ kí jẹ́ kí n rẹ́rìn-ín.
That's good. At least somebody is getting you out of your problem. So ìgbà ọ̀rọ̀ ń lọ sọ́dọ̀ Fọlákẹ́ náà.
Kí n wọlé nísìnyí, kí n freshen up, then I go out.
Alright, I want to sitting room. So, in morning
Okay.
Pick your call.
Bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ti gbé, kò fi sí speaker.
Hello.
Hello ọ̀rẹ́. Ṣé mo sọ fún bọ́ yìí báyìí ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé?
Mo tún wá ń pè látàárọ̀ náà.
Mo mi ò lè rí ẹ báyìí, mi lè rí ẹ báyìí. Mo ti há ibi tí mo wà.
Wá síbi kan.
Mi ò há. Mo wà ní meeting, mo wà meeting kan gbogbo tí mo wà yà lè rí ẹ sìn. Mo náà lè rí ẹ báyìí.
Ṣẹ́gun.
Èyí àwọn wèrè wo ló pè sásìkò yìí? Wèrè wo ni? Yẹ!
Kò fi sí speaker.
Kí ló fi sí speaker? Hello.
Hello? Henry, báwo ni?
Hello, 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 máa pè kankan. Hello, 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 àbúrò, báwo?
Ẹ mo wà níbi junction kan, mi ò mọ ibi tó yẹ kí n yà sí. Is it left or right?
Àlè ra báyìí, àlè ra báyìí, jẹ́ ká rí ẹ later.
I don't understand. Kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí? A máa ríra later kẹ̀.
Mi ò lè rí ẹ sìn, ṣé mo ní máa rí ẹ later, máa rí ẹ later.
Hello? Ah. Henry! Henry máa cut call. Ṣé mo ṣe é rè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Kí ló ń ṣẹlẹ̀? Ó mi ò ṣe kọ́kọ́ fún náà. Kí ló ṣe wọ́n sọ pé máa ríra later lẹ́yìn tí a ti plan pàmò? I don't understand. Kí ló dé báyìí?
Ta ló ń bẹ̀ sọ?
Sísítà mi.
Sister yìí.
Sister Junior.
Ẹni tó kọ́kọ́ pé nǹkan.
Ọ̀rẹ́ mi ni, oníwàhálà ni, ẹ ṣáà rí pé mo ń bá sọ̀rọ̀, ọ̀rẹ́ mi ni.
Má lọ.
Ẹ má yẹ kí n lọ, ẹ jẹ́ ká jọ wà báyìí bí mo ń tẹ́ ṣe. Ẹjọ́ kò sí létí ọ̀rọ̀ pé sátìbò ní bá ẹjọ́ tó lọ, kí ni mo ṣe? Ẹjọ́ má pa ẹ, má jẹ́ dá ẹjẹ́ ìrora wà báyìí, ẹjọ́ tó lọ, ẹ má yí, ẹ má yí, ẹ má yí.
Ọlọ́run máa kó wa yọ màá ní mi máa mọ nǹkan tí mo ṣe. Wọ́n máa ṣe kidnap mi mà nìyẹn. Ẹ̀rù ti bà mí. By the time tó pè mí yẹn pẹ̀lú bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ wọn ni mo wà ń gbà yẹn. Wọ́n dẹ̀ fi mí lọ ní kí n máa lọ. Wọn ò gba kankan lọ́wọ́ mi, wọn ò béèrè kankan, wọn ò gba fóònù lọ́wọ́ mi, wọn ò gba anything. Wọ́n kàn mú mi síbẹ̀ náà lọ́dẹ̀ ní kí n máa lọ later. Mi ìmójú yẹn rí mi ò àtàrí kẹ́kọ̀ọ́ ló ń gbà wọ́n ní báyìí. Àmọ́tálá mọ́tálá mo ṣẹ̀. Wọ́n gbé ìbọn méjì ní orí tó ń gbé sí mi lórí báyìí. Ẹ̀rù ti bà mí, mo tiẹ̀ ti gbà pé òkè gbogbo nǹkan tó bá tiẹ̀ béèrè lọ́wọ́ mi kí n máa dá wọn lóhùn, bọ́ tó ṣàní kí n má wọrí gbogbo kọ́ọ̀ tí mò ń ní òun náà ní kí n máa gbé. Àsìkò ẹni wọn náà pè sí yẹn. Ooo, àwọn pípé mà ti wá pọ̀ ń tàbá ìtòrí Ọlọ́run. Abájọ tí mo ṣe pe nọ́mbà ẹ̀ tí ò fi lọ. Ó pé é gan. Ọlọ́run aṣá máa kó wa yọ ní lágbára Ọlọ́run. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Àbí? Àbí? Ah! Ọlọ́run kó wa yọ ní o. Ó kéde ẹ. Ẹ́?
Kí ló dé o sùn ni? Kí ló ṣẹlẹ̀? Is it your business? Ṣé ẹnìkan upset ẹni? Talk to me, I am your wife. Kí ló ń rò ó? Dẹ̀ bá mi sọ̀rọ̀ now. One thing I want you to know, whatever it is, God is in control. Yes. Jẹ́ ká lọ sùn. Come to bed. A ní kò jẹ́ ká sùn. Why? Folake,
Àṣàkẹ́,
I want to ask you a question.
Question.
And I want you to answer me sincerely. Who is Eric?
Oh. Your boyfriend, of course.
Oh, Fọlákẹ́, kì í ṣọ̀rọ̀ àwàdà rárá. Irú iṣẹ́ wo gangan ni Eric ṣe tó fi jẹ́ wípé wọ́n kidnap ẹ̀ lẹ́nu? Ọlá, ó rọ̀ bẹ́ẹ̀, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Tell me, what do you know about Eric? Who is he? Tani?
Calm down, Àṣàkẹ́. I know he's a businessman.
Businessman? Businessman in what?
I don't know.
Ah! Hey!
Fọlákẹ́, o ò mọ rírì, o ò mọ irú iṣẹ́ tó ń ṣe, o dẹ̀ introduce ẹ̀ sí mi. Ṣé pẹ̀lú ìwà àti bá mi báyìí?
Àṣàkẹ́, tí ẹ ò bá ẹ mú ẹ̀rọ máa fi mú fúnlẹ̀, ṣó ti gbọ́, máa ṣe findings mi.
Ọkọ mi, owó orí mi, olólùfẹ́ mi, ọ̀rọ̀ kan ni mo fẹ́ bá ẹ sọ.
Àṣàkẹ́.
Yes.
Jókòó, tó bá tẹ̀lé máa bá mi sọ yẹn kí n kọ́kọ́ jókòó náà.
Jẹ́ kí n mọ̀ kí ló
Ṣó fẹ́ kí n gbọ́ nǹkan tó sọ? Kò fẹ́ kí n tẹ́tí sí ẹ. Jókòó, you're not my slave, you're my wife. Okay?
Sweetheart mi.
Yeah.
Ó dẹ̀ jọ. Loneliness fẹ́ pa mí. I am thirsty. Jọ̀ọ́, jẹ́ kí n gba certificate mi. Kí n jáde kí n wáṣẹ́. Tí bá wà lẹ́nu iṣẹ́ tí mo wà ń bẹ̀ látàárọ̀ títí di ìrọ̀lẹ́. Tí mo fi délé, màá freshen up, máa sùn. Jọ̀ọ́.
Àṣàkẹ́, I work extra hard for you people to be comfortable. You and the kids. Ṣùtì mo ti bẹ́lẹ̀ dànù dá méjì mọ̀ pé ìyàwó mi ò ní ṣiṣẹ́ under anybody. So if you're going there, please put a full stop to it.
Please.
I just said no.
Okay. Àwọn ọmọ tó yẹ kó máa keep me company mi. Wọ́n ká kó wọn lọ boarding school, I understand. Only because of you want them to be disciplined, torí pé mo máa ń bá wọn jẹ́ tó bá wà nílé.
Yes.
Jẹ́ ká dá wọn padà sí day so that I will be alone. Please.
Àṣàkẹ́, every decision that I make in this house is for the benefit of this family. And another thing, as the head of this house, the man, my decision is binding. And it's for your own benefit as well. So, no.
Please.
Yeah, nípa owó tó san èlò ni.
Sweetheart, please.
Èlò lówó yẹn?
180.
All right. Ma transfer 250 account there, okay? So that should get you going. I just said no. Or ṣé o fẹ́ owó tí n fẹ́ send sí? Hmm? Ṣé o fẹ́ owó yẹn? Jẹ́ kí n lọ sáré lọ freshen up because lára bá ṣe náà owó yẹn náà, I have to get out now, okay? Màá rí ẹ later tí wọ́n á ti dé.
Ọ̀rẹ́, Adégòkè ò change.
O dẹ̀ ṣọ́ ẹ pé o ṣeun.
Mi ṣe anything fún. Honestly, mi tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ilé wa tó jẹ́ pé ilé aláyọ̀ ló wá di pé ìkanra. I don't know.
O dẹ̀ fi ọ̀rọ̀ lọ mọ́ mi.
Mo ti sọ fún mi, ó dẹ̀ ti pè é. Níṣẹ́ ló tún ní tó sọ fún mi pé kò sí nǹkan kan.
Mo rò pé ó yẹ kó fi tó daddy wọn létí. Since tó sọ wípé kò sí nǹkan tí daddy wọn bá bá wọn sọ tí wọn kì í gbọ́.
You're making a valid point. Ṣé o kò yẹ wọ́n rárá? Ah.
Ẹ mò ń gbọ́dọ̀ wọ Àṣàkẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ fún yín, Daddy, Adégòkè kì í gbélé, kò kí ń kò ń wálé. Tó bá tiẹ̀ sọ fún pé òun máa délé nígbà míì, ó lè tó ọjọ́ 2 sí àbọ̀jọ́ 3 sí kó tó wálé. Daddy, ó ti sú mi.
Well, sórí mo ní respect tó pọ̀ fún ẹ. Ṣé ọ̀gbọ́n gbà tó pé ó fẹ́ wá rí mi, mo ní má worry, màá wá rí ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Níjọ́sí tó wá bá mi tó ní Adégòkè ní kó má ṣiṣẹ́, tó dẹ̀ ṣiṣẹ́, ṣé o regret?
No, mi ò regret, sir.
Very good. Adégòkè kì í tọ́jú ilé.
Ó ń tọ́jú ilé o.
Kò kì í tọ́jú ọmọ.
Ah, Daddy. Ẹ wò ó, ẹ mẹ́nu kúrò lórí pé bóyá kò ń tọ́jú ọmọ, ó ti good jù sí àwọn ọmọ mi.
Kò kì í fún ẹ ní owó, kò kì í gbọ́ bùkátà ẹbí ará ọ̀tọ̀ rẹ̀.
Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ Adégòkè tí ò fún mi, Daddy.
Ṣùgbọ́n kò kì í gbélé.
Kò kí ń gbélé.
Ok, Àṣàkẹ́, ṣé kí n béèrè kankan?
Yes, sir.
Ṣé gbogbo tó ń ṣe pátápátá yẹn kó má ṣe mọ́, kó kàn máa jókòó tí ẹ̀ ń lé?
Ah ah. No. No, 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 no.
No! Wà á pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bí ìkànnì bá fọwọ́ mú o. Nínú kí Adégòkè jókòó sílé kẹjọ máa ṣẹ́gun sí. Ọgbọ́n kẹjọ máa fowó ẹ̀fọ́ tàbí kó máa ṣe ojúṣe ẹ̀ financially. Ṣé tádégòkè bá wálé kápẹ́ ẹ̀kan lóṣù ló wálé, kò kí n perform duty rẹ̀ bí ọkùnrin.
Ó máa ń
Then what is the point? What's your point?
Kò ń gbélé dáadáa.
Kò ń gbélé dáadáa. Ìtàdégòkè ṣe mi lè ṣe. Mi lè ṣe mi ò fọwọ́ bẹ̀ lẹ́yìn.
Eh?
I'm not a responsible man at all.
Daddy.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mi ò fi owó ọbẹ̀, mo ti gbé obìnrin wá káyọ̀ omi mọ́lérí. Ṣé kò sọ bẹ́ẹ̀ fún yín?
Kò ṣe rí o.
Yẹ́ ẹ̀ tí ò ní tẹ̀ lọ́rùn. Nítorí ṣe yọ̀dá, you are not serious. Làṣìṣì dà!
Daddy!
Làṣìṣì! Mi ò fowó mọ́tò lọ́wọ́ rẹ̀.
Daddy!
Mi ò ní gba owó mọ́tò lọ́wọ́ rẹ̀.
Agbọ́n ń sẹ́, ìkàmùdù ń sẹ́, síbẹ̀síbẹ̀ ojú olóko kàndùkàndù báyìí. Àwọn méjèèjì ọ̀rọ̀ wọn ò tiẹ̀ wá yé mi mọ́. Bí kan bá sọ wípé pẹ́pẹ́ sí ọkọ wọn o kò ṣe dáadáa, ìkejì á sọ wípé kò sí nǹkan kan tí ìyàwó tún ṣe dáadáa ló ṣe. Àwọn méjèèjì kan ṣà ń dà mí. Ẹ fẹ́ tẹ̀lé sóko àtú ní ọ̀rọ̀ wọn ò yé mi. Bàbá mi, ẹ dákun, ẹ bá mi sọ yìí, ẹ jọ̀ọ́.
Màmá.
Mo ń jẹ́.
Ojú ẹ̀ ti.
Àṣẹ o.
Gbogbo tí bá òkú máa ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ló pàdé. Ẹ mọ̀ mí ni o. Èyí lè ráyè ẹjọ́. Mi ì ráyè ẹjọ́ wẹ́wẹ́ rárá. Tí a gbẹ́ mi lè fẹ́, kábẹ́ fẹ́ mi pé yàtọ̀ má rí ara wa. Ẹ ti mọ̀ kí wọ́n bá wèrè mi ní.
Ẹ kì í ṣe wèrè o.
Ẹ jọ kí n tí. Mo ní mo ya wèrè mi, ya wèrè sẹ́yìn lẹ́nu mi. Mo ní àrùn máa wọ́n fi ẹnẹ sí dídòdò rí mi. Skúṣì wà lọ́pọlọ mi gan. Aṣákẹ́, who am I? Lójú tiẹ̀ bàbá sójà ni. No, ní level tó gbé mi sí, just ordinary bàbá sójà ni. Àkekèé tó rí jù sí mi. Aṣákẹ́, ó tó rí jù sí mi.
Ẹ má bínú, ẹ̀yin lẹ kò fún ní bàbá.
Bẹ́tà.
Bàbá ẹ̀.
Náà kí jẹ́ ṣe bàbá ẹ̀, èmi mo kò fún Dégòkè bàbá. Dégòkè! Dégòkè! Ta ni bàbá ẹ̀? Èmi kọ́ ni mo bí kankan. Nọ́mbà 3 ni mo jẹ́ sí ẹ̀gbọ́n mi tó bí. Ẹnìkan láwà láàrin. Nígbà tí bàbá ẹ̀ kú, bọ̀dá mi dé wọlé. Ìyẹn ni wọ́n bí tẹ̀ gẹ́gẹ́ mi tẹ̀lé.
Ní màmá.
Ẹ lè mọ̀ wọ́n ṣe pé fámìlì wà ní bẹ́ẹ̀ ẹni gan bàbá ẹ̀ ṣe mọ́ ni. Bọ̀dá dé wọlé yẹn, ìbá wà nípò tí mo wọ̀ yìí, ọtí ló bá yé wọn jẹ́. Àbọ̀ àdúrà rẹ̀ mo ti. Wà á jẹ́sí kòtò káàkiri ní o. The family issue wa ni mo sọ pé kò sẹ́ni tí ò ní tiẹ̀. Lèmi fi wá gbapò olórí ẹbí. Nígbà délé ń sìn, bọ̀dá wọlé sì máa bínú èpè kí ilẹ̀ bá pọ̀. Dẹ́gbẹ̀rẹ̀ ọmọdé ò ní rí ìyá àti bàbá ìpínlẹ̀ òun Ọlọ́run.
Ó ṣe bí òwe.
Gbọ́dọ̀ fìyẹn lẹ̀. Dẹ́gbẹ̀rẹ̀ ìdè. Ní ìgbọ́dọ̀ sọ lẹ́ẹ̀kejì. Ọmọ ìgbàdí mi lẹ́yìn. Ọmọ ìdájà lọ́wọ́ bí ẹ. Lọ sí ìyàwó ẹ wà. Hug ẹ. Àṣàkẹ́ má yìí sọ, I'm talking. Hug ìyàwó ẹ. Kò ní I love you. Sọ pé I love you.
I love you.
Ìwọ náà sọ pé I love you too.
I love you.
Ẹ̀yin ló jẹ́ smile. Tí n bá tún gbọ́ pẹ́kẹ́. Tí n bá tún gbọ́ pẹ́kẹ́. Ẹ̀mú ẹ̀rí mi òbí rẹ̀. Lọ́rọ̀ mi, ọmọ ìwọ mọ́tò tó lọ. Ẹ dá máa lọ́jú wa, ọ̀rọ̀ ti tán.
Rárá, mo sì máa bá wọn dúró fún bí ọjọ́ 2.
Bẹ́ẹ̀ ló fún kan tó máa fún náà ló máa fún yín. Kò jẹ́rìí ẹ̀, ọmọ ní ẹni gòkè. Mo rò pé ṣépè fún mi ló wá fún 5,000. Mo rò pé ó yọnu. Yíta ẹ bẹ̀rẹ̀. Èmi ló wá fún 7,000 gòkè. Aṣẹ́lẹ̀ mi parí ilé ó bíkà.
Owó ní títí ayé mi.
Tẹ́ẹ̀mù lọ́wọ́ kan tẹ́ẹ̀mù.
Ẹ ṣé o bàbá wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á gbàdúrà yín, ojú òní tì yín. Ah.
Lọ́dà yìí ṣe ẹ̀kọ́ ẹ́ báwo ni ẹ ṣe ẹjọ́ náà? Ó jàre, ẹ pẹ̀lẹ́. Ẹ lè lẹ́sà. Ẹ ti lọ nísà.
Ó ti lọ.
Ẹ sọ pé máa rí mi kí ló wá tẹ̀lé.
Ẹ ṣe mi wà rí ẹ báyìí. Ó bọ̀ náà nígbà tó ń wà wá.
Ẹ sọ pé máa rí mi.
Sójú ti ń dùn ẹ̀ mọ́ àwọn kan náà ń wò yìí.
Òun kò ní mọ ìwú ẹ̀.
Ọ̀rọ̀ àjọsọ.
Ọ̀ yọwọ́.
Wá lọ́nà, ṣé tí wàá fẹ́ ya ọmọ ọ̀tá sínú ilé mi?
Wèrè ni.
Máa lé ẹ̀kọ́ ìgbà yìí.
Ó lọ sọ́sù.
Ayé ọ̀tẹ̀ tí ń já wàá dẹ̀ rí wàá lọ máa bá àwọn èèyàn tó bá bá mi lé.
Èmi sì kù ní. Ọmọdé náà tó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Lọ́jọ́ tó kọ́ láyé kò kọ́ láyé idiot.
Kọ́ má parọ́, jáde ní wàhálà díẹ̀ o.
Wọ́n bá láǹ pé lọ́jọ́ 2 kọ́.
Ah! Ayé máa parẹ́, má sọ yẹn rárá.
Yeah, and that reminds me. Mọ́mí tán sọ pé àwọn fẹ́ lo one week. Báwo la ṣe fẹ́ ṣe ìwọ ló fẹ́ travel lọ́la yìí?
Nǹkan kékeré nìyẹn, tí bá ti ń lọ láàárọ̀ la, máa drop wọn and that settles it.
Mọ̀ pé àgbàlagbà ni wọ́n, wọ́n má lọ máa rò pé bóyá à ń try láti lé wọn.
Ṣé bí mọ́mì mi ni? So, it's not a big deal.
Wàá mọ orí máa bá wọn sọ.
Yeah.
Ìmọ̀ kọ́ àgbàlagbà. Àwọn kan wà lọ́ máa fẹ́ pé bóyá à ń lé wọn.
Ṣé bí mọ́mì mi ni? Lásìsì! Lásìsì!
Ọkọ ẹ ló tún gbé báàgì fún un.
Ẹ mọ̀ pé caring husband ni mí. In fact, báàgì títí ẹ̀gbọ́n mi bá bí ṣe máa bá gbé náà nìyẹn.
Mọ́mì, ẹ rà ẹ rà ẹ ti lọ mà.
Wọn ò tí ì lọ, wọ́n fẹ́ stroll ni. Ṣé ó ti bẹ̀rẹ̀ Lásìsì?
Mo kàn ní kí n bèrè náà nígbà.
Ẹ Lásìsì.
Ẹ rà ẹ kí báàgì yìí.
Ẹ lọ́rùn. Gbogbo wo ṣàjẹ́ kí n fún ẹ ní ìkọ̀kọ̀ bẹ́ẹ̀.
Ẹ ti fẹ́ fún mi lówó. Ẹ ṣe wà.
Gbà.
Ẹ ṣe gan. Mọ́mì fún mi lówó mà. Ẹ ọ̀gá mọ́tò rẹ̀ lówó.
Ní àwọn ọmọ ti wà round, ẹ bá tẹ bá lo much time níbí báyìí. But ẹ má worry, tán bá ti dé, ẹ máa padà wá lo like one week, 2 weeks.
Just take care of yourself.
Of course, I'll try.
Okay. Ẹ ṣé.
Ló kílẹ̀ mọ́ dáadáa, ó mọ̀ pé security issue wà ń sìn. So tread carefully, okay?
Yeah, and you take care of yourself.
I will. Just left. Get it done now.
She's coming. Yeah.
Àwọn olè.
They robbed me, they collected my phone, my jewelries, everything.
Are you serious?
Honestly, ṣé mo lè fi orúkọ báyẹn ṣeré ni?
Irú kí ni ìlú ìwà ń dì báyìí? Ẹ bọ̀ tí wọ́n fọ́kàn ẹ̀.
A ní gbogbo owó ọjà mi láti gbà. They collected everything, even my phone.
Listen, listen. Nǹkan tó jà ń bẹ̀ ni pé wọ́n ò fọwọ́ kàn ẹ̀.
They collected my phone.
Okay, listen, listen. Ṣebí fóònù náà gbà àtọwọ́ ọjà ẹ̀.
Owó mi.
Don't worry, I'll reimburse you. Má bọ̀, má bọ̀. Gbàgbé ẹ̀. It's alright. Ṣe nǹkan tó ṣe kókó ni pé kò wá. Okay? So sorry about this. It's okay. Don't be scared. Don't feel it now. It's okay. It's okay.
So ẹ máa láti cooperate nísìn. Tẹ́ bá cooperate, máa ju yín sí báyìí. Kò dẹ̀ sẹ́dá láyé kankan tó máa mọ̀ pé kankan ṣẹlẹ̀ bí. Ṣé gbọ́ mi? Now ìwọ, sórí ìyàwó ẹ̀ yìí, máa mú lọ síbẹ̀ ẹ̀sìn, máa lọ bá ní àjọṣepọ̀. Kí ló wá ẹ lẹ́nu? Kí ló wá ẹ lẹ́nu? Òkè ò fẹ́ bẹ́ẹ̀, bóyá ẹ̀yìn fọ́ pa ọ́.
Lọ bá wọn, lọ bá wọn, lọ bá wọn. Má jẹ́ kó tọ̀ wọ́n, lọ bá wọn, jẹ́ kó ṣe jẹ́ kó ṣe fún ẹ, jẹ́ kó ṣe fún ẹ, lọ bá wọn.
Ṣé kò yìnbọn fún ẹ?
Ẹ ṣe fún, ẹ ṣe fún, jẹ́ kó ṣe fún ẹ, lọ ṣe fún ẹ. Jẹ́ kó ṣe fún ẹ, jẹ́ kó ṣe fún ẹ.
Fẹ́mi!
Lọ bá wọn, jẹ́ kó ṣe fún ẹ. Lọ bá wọn, jẹ́ kó ṣe fún ẹ. Ah!
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mi tí bá ṣe ẹ má bínú sá.
Oh my jeez, what is this? What is this? Ah! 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 Yeah.
Yé! Sá, ó yẹ ní sùúrù sá, máa bọ́ fúnra mi sá, máa bọ́ fúnra mi.
Ah! Inú TV ni mo ti máa ń wọ ẹjẹ, má ṣe dọ́jì fún ẹ, má ṣe dọ́jì fún ẹ, má ṣe dọ́jì fún ẹ, má ṣe dọ́jì fún. Ah!
Kí n tún mọ ilé tó tún ṣe yìí? Mo ti bẹ́ẹ̀ sọ tó pọ̀ jù náà ọ̀rọ̀ yìí. Àwọn Yorùbá sọ pé òfò ẹni kì í ṣẹlòmíì. Jẹ́ ká gbà pé nǹkan tó ṣẹlẹ̀ yìí òfò wa ni. Torí mi ò understand. Mi ì báyọ̀ dá nǹkan pọ̀. Mi ì mọ ibi tí èmi àti èèyàn kan ti jọ ń dùn nǹkan. Mi ì mọ nǹkan tí mo ṣe síbì kan tó sọ fún mi pé kí n máa ronú pa ẹ̀. Pé nǹkan tí mo.
Má jẹ́ kí n sọ ọ̀rọ̀ yẹn ju bó ṣe yẹ lọ, baby, please. A ti lọ sí hospital, a dẹ̀ ti ṣe nǹkan tó necessary láti ṣe. Má tọrọ olúmọdé. Tóbi jẹ́ ká wọlé, please. Tó. Baby, please come. Sorry. Ṣòro ìdìbọn gbígbóná àbí? Can I get you something hot? Babe?
Okay. What is it? Kí n fi ẹ́ sílẹ̀? Báwo? This is my right. Ẹ̀tọ́ mi ni kíní now. So give it to me.
I am not in the mood.
You're not in the mood for something that is my right. Ẹ̀tọ́ mi ni. For how long? Over 2 months. And you expect me to just watch and let it go and keep quiet and move like that? It's not possible. You have to do it.
I have to do it.
You have to do it.
Oh, you're going to compel me to do it.
I won't. But wàá kàn ṣe normal.
No, she say I'm not in the mood. Ṣé o fẹ́ fipá bá mi?
Mi ò lè fi bá ẹ lò nígbà tó bá ti rìn káàkiri, tó ti rìn, tó ti gbóbìnrin, tó ti wọ́n ṣe ráàlú, tó ti ṣe yàmàyàmá, wọ́n á délé, wà ló lè ṣe kankan fún oṣù 2, mi ò ní sùúrù tó ní.
Pé mi gbé obìnrin káàkiri.
Tí o bá ṣe bẹ́ẹ̀, tó bá mọ̀ pé o gbóbìnrin káàkiri, then do your duty.
I am not in the mood. Simple.
You can't tell me that.
I just did. I'm not in the mood. Yes.
Ó máa ṣe ni. Tí o bá ṣe, kò pè mí lọ́mọ àlè ní alẹ́ yìí, ó máa ṣe.
Hey, hey, hey. Listen, let me tell you. O ní like nǹkan tí màá ṣe fún ọ. O ní like it. So don't even go there. Where is my car key?
Okay, you can't go anywhere.
I am going.
O lè jáde, o lè lọ sí ẹ̀. Okay, no now. No now. Alo máa ṣe kí ni ìṣe? Alo máa ṣe ni.
Oh, very the other side. Oh, very.
Alo máa ṣe kí ni? Ó máa ṣe ni. Ó máa ṣe ni. Okay, no now. Okay, okay.
Yes, boss. Kí mo ṣe fún yín? Kí mo ṣe fún yín tẹ́ ń ṣe fún mi jù ká pa mi lọ? Ẹ báyàwó mi lájọṣepọ̀ lójú mi ẹlẹ́ẹ̀kejì rẹ̀, kí ni mo ṣe? Ṣé òun ló ṣẹ̀yìn ni àbí mi? Kí ló ṣẹlẹ̀?
Tún ṣe lè láti máa bí mi àbí?
Ẹ kúkú parí.
Ká pa ẹ́.
Ó pè mí, pè mí.
Ara ìbọn tó ń kú náà ni. Ó dàgbé nítorí pé mo ti yìnbọn sórí ẹ̀ kí n fọ́ gbogbo ọpọlọ ẹ̀ dànù. Wò ó, jẹ́ ń sọ fún ẹ. Tó bá fẹ́ mọ nǹkan tó ṣe, ó dìgbà tó bá sọ fún ìyàwó ẹ gbogbo ìrìn tó ń rìn. Tó bá ti la ẹnu ẹ tó sọ fún, ìgbà yẹn ló máa tó bọ̀. Ṣùgbọ́n jẹ́ n wá sọ nǹkan fún ẹ. Má gbàgbé nǹkan tó sọ fún ẹ lálàkọ́kọ́. Tó bá sọ fún ẹ̀dá alààyè kankan nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, believe me, máa pa ìyàwó ẹ, máa pa ọmọ ẹ, kí n tó wá pa ìwọ.
Confirm. Confirm.
In fact, ṣé o mọ nǹkan tó òyìnbó ń pè ní lineage?
Confirm.
Máa wipe gbogbo ẹ̀ dànù.
Confirmed.
Bloody idiot. Jálọ.
Listen, ṣó ti rí tí kìnìún yẹn bá ti wà completed, àárẹ̀ wo bá ṣe máa pín owó yẹn. Yeah, the same sharing formula. Ọmọ mi kò easy. Yeah, mo sọ fún kó transfer owó yẹn. Ọmọlẹ́yìn owó owó náà yẹn bá bí ṣe sọ fún ẹ. Yeah. No. What is it? No, no stress.
Gòkè.
Yeah.
Gòkè.
No. Kò sí problem.
Gòkè. Látàárọ̀ ló ti wà lórí call lókè. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Mi ò ráyè láti bá ẹ sọ̀rọ̀. Over an hour.
Hold on.
Gòkè.
Ṣé nǹkan kan ò ṣe ṣá?
Láti wákàtí kan.
You saw me on phone, yet you're ranting. Are you alright?
I'm your wife.
You're my wife.
Yes.
But you should courtesy demand that you follow the etiquette of calls.
Courtesy demands you answer your wife.
Obviously, you're going cuckoos. Yeah, hello. No. It's just It's distraction.
Look, I want to talk to you.
Sorry. From the TV.
Èmi distraction from TV. Bí mo ṣe sọ̀rọ̀ lókè. Gbogbo.
Hello?
Gòkè.
Yeah. No, really.
Kéèyàn kan wà tó ń jìyà tí ò mọ̀dí tó fi ń jẹun. Ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú ìṣòro ló mọ ìdí tó fi wà ń bẹ̀. Ẹlẹ́sẹ̀ ni kí n ronú sí nǹkan tí mo ṣe tí ó dáa, mo ti rò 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 rò. Kí ni mo fi deserve gbogbo kíní yìí? Kí ni mo fi deserve kó máa bá àwọn ọmọ lájọṣepọ̀ lójú mi? Oh my jeez. Oh my God. My G. Ah. Sọ́kọ̀ mi ò sí Nàìjíríà. Èmi àti ẹtí láti tó 5 years. Bọ́lá ti tó. Wọ́n fẹ́ pè mí àti Bọ́lá ti tó pọ̀. Baby! Baby! Ṣé owó tẹ̀ lọ́la ṣá? Ìgbà wo ló fẹ́ gbẹ̀gbẹ̀ ọdún máa tó padà nígbà? Ìgbà wo ló fẹ́ kúrò ní ìgbà wo ló fẹ́ lọ síbi tó ń lọ? Ṣé máa tún fòru wọlé ni?
Tí bá tiẹ̀ ní ilé mi gan, I won't bother going anymore.
Ó better kó lọ kó tètè lọ yanjú nǹkan tí ó wà láàárín ìwà àti àwọn people pé mi ò fẹ́ kó tún máa disturb ẹ̀ mọ́, mo tiẹ̀ fẹ́ máa gbọ́ òpó tó ń kọ̀ wọ́n sọ̀rọ̀ lọ yanjú gbogbo nǹkan tí ẹ bá fẹ́ yanjú once and for all, please.
It's okay, mi ò ní pẹ́ dé.
Ọ̀gbẹ́ni, ó ní láti fi sùúrù sí kìíní gidi gan. Mo ti rí i pé o ti jẹ́wọ́ fún ìyàwó ẹ̀ nǹkan tó ṣe.
Pé kí ni mo ṣe?
Ó mọ nǹkan tó ṣe.
Sọ náà, kí ni nǹkan tí mo ń ṣe tí ó dá?
Má worry, ṣé o rí sẹ́kọ̀ọ́ yìí? Ó máa continue ìgbà tó bá jẹ́wọ́ fún ìyàwó ẹ̀. Alright? Ìgbà tó bá ti jẹ́wọ́ fún, the circle will come to an abrupt end. Before then, just enjoy this. The screen, the moon. Ìyàwó ẹ̀ náà sọ fún ẹ̀kọ́ tó ń ṣẹlẹ̀ sí. Bloody idiots.
What is it?
Nǹkan tí wọ́n sọ lẹ́ẹ̀kan, kí ló ṣe?
I can never tell you I did. Kí ló ṣe fún ọ? Obìnrin náà wọ́n ní mi ò mọ ọkọ tí mo ṣe, mi ò mọ ọkọ tó pa tí wọ́n fi ṣe lè fọ ìwọ lè bẹ̀rẹ̀ ní. Tí wọ́n bá ẹjọ́ ẹ̀ wọ́n bá ṣe bó ṣe ṣe. Ọ ẹ bá ẹkú tó fẹ́ sún ọkọ ló ti sùn. Abẹ́ ìpín, that is it. Wọ́n máa tún padà, wọ́n tún máa bẹ ṣe. Wà á tún tẹ́ra lẹ̀, wà á tún ṣe fún wọn náà. Wọ́n bí mi ní question ṣe ń bí.
Yeah, well, kí n kàn fara nà family for like a week. Kò ṣe àwọn pé torí tiwọn náà la ṣe ń ṣe ọ̀pọ̀ iṣẹ́ kan sí. Jẹ́ n pẹ́, màá pè padà, màá.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ níbo? Kí ló what is it? Kí ló dé? What is it?
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ọ̀gá, ẹ pẹ̀lẹ́. Ọ̀gá, ẹ pẹ̀lẹ́ ọ̀gá. Ẹ pẹ̀lẹ́ ọ̀gá. Ẹ pẹ̀lẹ́.
Be careful.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sà. Wọ́n ti gbọ́ mà. Ẹ rà mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ọ̀gá, ẹ pẹ̀lẹ́. Ọ̀gá, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ ọ̀gá. Ẹ pẹ̀lẹ́ ọ̀gá. Ẹ pẹ̀lẹ́ sà. Ọ̀gá. Ẹ pẹ̀lẹ́ ọ̀gá. Ẹ rà mà.
So, kí ló ṣe Mrs. Samuel, ẹ ní láti calm down. Ẹ mọ̀ mi dáadáa. For the past 5 years, òun ti jẹ́ family doctor mi. So you get me trust me pé mo lè ṣe nǹkan tí ó dáa fún mi. Right now, wọ́n run test fún ọkọ yẹn lọ́wọ́. Tó bá ti parí test yẹn tán, tí result jáde, ìgbà yẹn máa mọ nǹkan tó ń ṣe wọ́n. Without the result, a lè sọ anything. Mo lè wọ́n kò lè sí láburú. Ṣó ti ẹni sọ̀rọ̀ tí test máa ti jáde ní mo lè yà sọ pé in the next 30 minutes ó máa jáde. Tó bá ti jáde, máa jẹ́ kó yẹ nǹkan tó bá ṣe wọ́n, nǹkan tó bá dẹ̀ wá ṣe sí. That is it. Okay? Okay. Madam, yes ma. Ẹ lọ tó jẹun. Ẹ má wọlé. Ẹ ṣé doctor. Kò sí wàhálà. Ẹ ṣé o. Ẹ take care easy o.
Dọ́kọ̀, mo fẹ́ gbé gòkè kó bí.
Yes, Daddy.
Mi ò fẹ́ fáwọn aláwọ̀ sí kìí. Mo fẹ́ gbé gòkè kó bí. Ó bí ìdá òsì jẹfà tí gòkè ti wà bí. Kò sí improvement. Inú mi lọ, inú mi lọ pápá, inú mi lọ pápá, kí ló dé?
Daddy, ẹ ní sùúrù. Ẹ fẹ́ gbé Mr. Gòkè kúrò bí. That is the charge against doctor's order.
Kò yé mi.
Nǹkan tí mo dára sọ fún mi wípé nǹkan tẹ́ fẹ́ ṣe, àwa ò fọwọ́ sí ẹ̀yin ilẹ̀ gbogbo ẹ fẹ́ gbé owó mi fún ara yín.
Ṣé bẹ́ẹ̀ ni mo bí ṣé wọ́n máa wà ní kí ni tí ṣe ìdílé bí mi? Mo ní òsì improvement ẹ̀jẹ̀ máa gbé lọ.
Ah, no, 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 Improvement wà.
Mo ti bá gòkè sọ̀rọ̀. Ẹ bá gbọ́, doctors, family doctor ẹ̀ o, blood family nìmi, relative èmi ní ẹbí lé bàbá ẹ̀.
Yeah.
Ẹ bá gbọ́, ó ní òní dàgbà kó má ṣe lójú fèrè, mi ò dẹ̀ fẹ́ fojú sunkún ọmọ. Ẹ bá kẹ́kọ̀ọ́ bí o.
Ah, no, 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 ẹ wo, mo ń tọ́jú wọn dáadáa. Ìtọ́jú ẹ kì í ṣe fún wọn, mo ń ṣe náà. Improvement ẹ̀ wá sà.
Doctor, mo ti bá gòkè sọ̀rọ̀.
Yes, sir.
Mo lè ti pàṣẹ fún ìyàwó ẹ̀. Mi ò ní kó mi láyé gòkè.
But this is my job. Ẹ lè jẹ́ kí n ṣiṣẹ́ mi dáadáa.
Ẹ madam, máa gbé kúrò bí kò sí tẹ̀lé sọ.
Okay. Okay, sir. See that you make up mind yín.
Bẹ́ẹ̀ni, of course.
Ẹ dẹ̀ ní pé ẹ sọ fún ìyàwó wọn, wọ́n ti accept pé kẹ́ gbé wọn. Okay, no problem. But the only thing that I ṣe fún mi ni pé ẹ wá tọwọ́ bọ̀ wí wípé àwa kọ́ la gbé fún yín, ẹ̀yin lẹ gbé lọ fún ara yín. Okay, ẹ bẹ́ẹ̀
Ẹ̀mú wá. Mo ní ọdún ẹ̀mú wá jáde.
It's okay, it's okay.
Ìkú ìgbàgbà lójú lọ.
Àṣàkẹ́, mi ò understand ẹ mọ́ o, ọ̀rọ̀ ẹ̀ ò tẹ̀ fẹ́ yé mi mọ́ rárá. Why tó máa gbà kí bàbá ọkọ ẹ gbé ọkọ ẹ kúrò lọ́sípítù? Nǹkan tó yẹ pé gbogbo wa la mọ̀ pé medically ni, wọ́n wá ní pé spiritual, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ mi, tèmi yé mi. Ṣe pé bàbá ọkọ mi lágídí gan, kò ní gbọ́, kò ní gbà. Tí ìbá gbà mo bí ọkọ mi, tí nǹkan bá ṣẹlẹ̀ létà, bóyá tó bá lọ kú, èmi ló máa ní mo pa o, Ọlọ́run ò ní jẹ́ àríró ẹ̀ o. So ó dáa bó ṣe gbé lọ yẹn, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe kí wọ́n lọ ṣe. Nígbà tó bá gbé káàkiri gbogbo ibi tó bá ń gbé lọ, tí ò bá sí solution, ṣe bí wọ́n bá mi gbé padà wá sí hospital. So kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí, àdúrà náà ni màá máa gbà pé kọ́ lọ́ọ́ jọ wọ́n bá mi mú lára dá.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín.
Gbà ó.
Ṣé ọ̀rẹ́ mi, ṣé mo appreciate ẹ gan.
All right.
Thank you so much.
All right, go take care. All right, bye. Thank you.
Ẹ wò mí bàbá, ṣé ẹ máa gbọ́ mi?
Mágùn ọlọ́jọ́ 21 ní bẹ lára ẹ̀.
Dégòkè ló mọ́gùn yìí.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ wá rí mágùn tí mò ń wí yìí? Mágùn tó lágbára gidi ni. Bí èèyàn bá ti kó o, onítọ̀hún ti kó jọ̀gbọ̀n. Nítorí mágùn ọ̀hún yóò máa ṣe onítọ̀hún, yóò máa gbẹ, yóò máa rù, ẹ̀jẹ̀ ó máa gbẹ, ara ó máa jájẹ, orí ẹ̀ ó máa wú, orí ẹ̀ ó máa gbẹ, orí ẹ̀ ó máa dìde, ẹsẹ̀ ó máa yún, kò ní sí ohun tí òun máa ṣe tán. Tó bá wá ṣe bẹ́ẹ̀ tó pé ọjọ́ 21, onítọ̀hún ó gbé búrú gàjà.
Àgbẹ̀mọ̀.
Yóò gbé mu. Yóò jẹ́ Elédùmarè pé.
Gòkè àkú.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ tó kù.
Á jẹ́ wípé ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún ti polówó nù, ó sì ti bá wọn rà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí la fẹ́ ṣe báyìí?
Bàbá, ọjọ́ keje àkọ́kọ́ ti wá kọjá o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi hàn mí. Ọjọ́ keje ẹlẹ́ẹ̀kejì ti kọjá. Bàbá, ọjọ́ keje ẹlẹ́ẹ̀kẹta òun là ń wò lọ́ọ̀kan yìí. Tó bá máa fi jálẹ̀, yóò jẹ́ Elédùmarè ń pè ní.
Ẹ kí la fẹ́ ṣe? Èló ló máa ná wa? Kí lè fẹ́ ká ṣe? Kí lè bọ́? Kí lè tutù?
Ọ̀rọ̀ yín ò gbẹbọ, bẹ́ẹ̀ ni ò sì gbàjò, nítorí ẹja tí ò tí ì kú kò gbọdọ̀ kákò. Ohun tá a ṣe rèé, wọ́n fún yín ní ẹbu ẹ̀rọ kékeré kan. Ẹ wàá bù sínú mílíkì fún yóò gbé mu. Ẹ̀rọ yìí ni ó ṣiṣẹ́ lára ẹ̀, yóò rọ́ pẹ̀sẹ̀ díẹ̀ fún bí ọjọ́ 2 sí 3. Tẹ́ ẹ fi wá ẹni tó lu mágùn yín lára ẹ̀ lọ. Nítorí bá òrígun a ò gbọ́dọ̀ ṣẹbọ o, bá ò rákàlà a ò gbọ́dọ̀ ṣòro, bá a bá rí tàgìrì àwọ̀ òwú.
Àfi ká wọ ẹni tó lu mágùn lára ẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ bá mẹ́rọ̀.
Kí n bá yín mẹ́rọ̀.
Máa sanwó, ẹ bá mẹ́rọ̀.
Àwọn tí ẹ gbà kò ń ṣọ̀fẹ́.
Máa sanwó. Gégòkè. Ọmọdé ẹ pẹja ó dàjẹ́ àrò gidigba rẹ o, àrò gidigba ló gbé wá kárọ̀ mọ́lẹ̀ yìí. Gbọ́dọ̀ gbọ́dọ̀ gbọ́dọ̀. Dẹ́gbẹ̀dẹ̀ ẹ̀rọ àṣàkẹ́. Ní tí mo fún wọn yẹn, wọ́n jẹ́ kí n mọ̀ wípé ó máa rìlífẹ̀ẹ́ fún ọjọ́ kan sọ́jọ́ 2 ká tó sá eré tó yẹ ká sá ni o. Ní tó wà nílẹ̀ kọjá eléyìí o, ó kọjá rádaràda o. Dégòkè ṣọlálẹ̀. For the second time, Dégòkè ṣọlálẹ̀. Àṣàkẹ́ ṣọlálẹ̀.
No.
O gbọ́ tí mo wí, mo ní ṣé o ní kó kú báyìí.
Mi ò ní, mi ò lálẹ́.
O lálẹ́, agbọ́nsẹ́, ìkàndùn sẹ́, ojú olóko ní kándù kándú, ọkọ lè rò lálẹ́, ìyàwó lè rò ní kó kú báyìí. Kí ni Gòkè ṣe wá lu mágbòlá obìnrin? Mágbòmí!
Mágùn.
Mágbòmí! Àwọn èèyàn fẹ́ máa lu mágbòmí. Adégòkè tó bá lẹ́nu ara ẹni wọ́n ní 7 days péré lókùn tó ní o. Jọ́ 7 ló kù kó tó kú. Ìtí wọ́n bẹ̀ sọ ni wípé mágùn tó lùyẹ ara ẹni tó ti lu mágùn ibẹ̀ lọ̀rọ̀ wá o. If not, láàrin jọ́ keje ó tọ́ nìyẹn o, mo ṣe tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí òbí. Gòkè ta ló lu mágùn lára ẹ̀?
Adégòkè,
Ó ti fẹ́ jẹ́wọ́. Adégòkè.
Who did you sleep with?
Adégòkè.
Sọ̀rọ̀.
Excuse me.
Sir.
Look at me. I'm proud of you, son. Talk to me.
Say something. I will accept it. Má gbà, má gbà, mi ò ní bínú sí ẹ. Ṣàkóso torí Ọlọ́run mú fọlọ́run bẹ́ẹ̀. Who did you sleep with?
Gòkè.
Gòkè. Ayé mi o. Mágùn. Mágùn. Sá.
Look here.
Ah. Hey. Bákan náà ṣe ní sá. Bẹ́ẹ̀ ni sá.
Okay, sir, ẹ ṣé sir.
Àṣàkẹ́, ṣó mọ̀ pọ̀rọ̀ ilé mi àti mi ò jẹ́ fẹ́ kó fi nǹkan pamọ́ fún mi. Mo fẹ́ kó jẹ́wọ́. Ṣé kìí ṣe pé o mọ̀ nípa àìsàn tó ń ṣe ọkọ ẹ̀?
Tí gbogbo èèyàn bá tiẹ̀ trust me, ìwọ ọ̀rẹ́ mi ló tún sọ nǹkan báyìí. Ah, no. Báwo ṣe máa ṣe irú nǹkan báyìí fún ọkọ mi?
Àṣàkẹ́, ó jọ yé èmi àti ẹnu àjọ mọ́ ni. Ó náà pé torí pé ọkọ ẹ̀ ò ní táìmù fún un. Tó dẹ̀ ti pàdé Henry. Ó náà pé torí ẹ̀ ló ṣe ṣe nǹkan tó ṣe. Kò fẹ́ kó kú kó lè fẹ́ Henry.
Ah, ọ̀rẹ́ mi. Ah, kò bá dẹ̀ má jẹ́wọ́ ló ń sọ orúkọ báyìí. Ṣó fẹ́ gbọ́? I can't do it. And I will never do it. Báwo ṣe máa ṣe irú nǹkan báyìí sọ́kọ mi?
It's okay. Àṣàkẹ́ ti it's okay. Mo kàn ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ náà ni. Ó mọ̀ pé
Ìbéèrè yẹn wá expensive. Ọkọ mi.
It's okay, it's okay, Àṣàkẹ́. Sorry, it's okay.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
It's okay.
It's okay.
Ọlọ́run bá wa fún wa lálàáfíà.
Àmín.
Ọlọ́run á dáwọ́ lé.
Àmín. Ah.
Ọ̀rẹ́, nǹkan tó ti báyìí ń bọ̀ mọ́.
Ó lè sọ fún anybody. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kí ní lè gbẹ̀mí ẹ̀ o.
Kó má bàa gbẹ̀mí mi náà ni mo ṣe ń wá yín báyìí kiri ń sìn. Ó jẹ́ lójú ẹni tí mo lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí fún.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ àtàjọ kó síra wa, mo mọ ọ̀nà tó lè gbé ọ̀rọ̀ ìgbà tó bá gbọ́, ìtorí ẹ̀ ni mo ṣe sọ fún ẹ. Kí ni nǹkan tí mo lè ṣe? Mi ìfẹ́ kẹ́mi mi bọ́ lọ́rùn.
Ẹ jẹ́ ká sọ fáwọn ọlọ́pàá. Nínú yá.
Ibi tí problem wà gangan ló sọ ẹ́. Ó ti dìídì wọ́n èèyàn, ó dìídì sọ fún mi ni. Ó ní pé mi ò gbọ́dọ̀ lọ report nǹkan tó ṣẹlẹ̀ fún àwọn ọlọ́pàá. Ó ní mo gbọ́dọ̀ gbé case dé police station. Ó ní tó bá gbọ́ pé mo lọ sọ fún ọlọ́pàá, ó ní gbogbo àwọn tí mo mọ̀ pátá ó ló máa wádìí, ó lè máa pa gbogbo wọn pẹ̀lú èmi fúnra mi. Ó ní gbogbo wọn ló máa pa. Nǹkan tó ṣe mí nìyẹn. So mo mọ ohun tó ń sọ, mo dẹ̀ mọ ọ̀nà tó fi bá mi sọ. So kì í ṣe nǹkan tí mo lè lọ sọ fọlọ́pàá. Ọgbọ́n mi wo ló rò pa lè lò, torí mi ò tiẹ̀ lè think straight, mi ò get ara mi rárá, mi ò lè sùn.
Náà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó gba sùúrù gan-an ni. Sùúrù la máa ṣe. Adé máa gbàdúrà lóòrèkóòrè. Bẹ́ẹ̀ni.
Àdúrà.
Bẹ́ẹ̀ni.
Àdúrà.
Bẹ́ẹ̀ni. I pray.
Mo mọ̀ wá solution mi tó máa fast dáadáa dáadáa, ó understand.
Nǹkan tá a lè ṣe nìyẹn. Nígbà tó ní pé ká má sọ fáwọn ọlọ́pàá. Nítorí tá a bá sọ fọlọ́pàá, ẹ̀mí àwọn ọ̀rọ̀ tó yí ẹ ká àti gbogbo fún rẹ ó wà at stake. A máa ṣe sùúrù ní adé máa pray. Mo mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ọba àbá wa lójú ẹ̀. But má jẹ́ kí anybody kó mọ movement ẹ̀ mọ́, ó mọ gbogbo wọn. Ṣé you understand? Ó yẹ kí nǹkan tí mo sọ yí ẹ.
Tí ìgbà náà bẹ̀rẹ̀ máa ṣe níbẹ̀, gbogbo ọjọ́ ti dá nínú.
In fact, ó ń threaten ẹ̀ gidi gan ni. Ọ̀rẹ́ mi ti wá sọ fún mi pé ó ní tóun bá sọ fún ẹ̀dá Ọlọ́run kan, òun máa pa òun ni.
Yes, mo ní àyè gbèsè tẹ̀gbẹ́ yẹn because nígbà tó ṣẹlẹ̀ yìí, ó ṣe sọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n dẹ̀ mọ̀ tó lè ṣe. Ṣé pé wàá tó alẹ́ tì ṣe tiwa ni àwọn gbàgbé àwọn àgbẹ̀ eré fọkànbalẹ̀. Clement!
Sir.
So now, Mr. Bọ́sùn, ó máa tẹ̀lé nísìn, so ó máa lọ gba statement ẹ̀ lọ sílẹ̀. Tó ti yẹ? Ok, ẹ tẹ̀lé.
Ẹ ṣe sir. Ẹ ṣe sir. Ẹ ṣe.
Alpha, ah, bro. Ah,
Fẹ́ dé sàlẹ̀ yẹn ni. Èmi náà wá ṣe one or two things níbí báyìí. Ẹ kò sí wàhálà. Àríra lè dọ́kà.
Àkàngbé ọkọ mi, olówó orí mi, ó dẹ̀ ṣàánú mi, jọ̀ọ́, onífọ́jọ́ lọ́jọ́ lọ. Ó bá tiẹ̀ ro ti tèmi àti ẹ, ro ti àwọn ọmọ wa. Jọ̀ọ́, ó ti tọjọ́ 5 tí dáàdì wá, ó kù ọjọ́ 2. Torí Ọlọ́run, sọ ẹni yẹn fún mi, ká lọ bẹ́ẹ̀.
Òótọ́ ni pé mo máa gùn. Ìwọ náà dẹ̀ ló fà á.
Èmi? Ha!
Ó máa wá tẹ̀lé mi lọ sí ilé tí mo ti mú mágùn báyìí.
Ó ti yá. Fóònù. Fóònù.
Guys, what is it? Ẹ ṣe nǹkan tẹ́ máa ṣe. Mo ti use pẹ̀lú ẹ̀. Wèrè tí bí ló máa wá ṣe dáadáa. Yá mo pè ní wèrè, ó tẹ́ bá máa ṣe ẹ̀ṣẹ̀ fún mi, ní tọ́wọ́ ẹ̀ fún mi. Ẹ̀yin ọ̀jẹ̀ burúkú yìí. Welcome, boss. Alá. Consider.
Máa kí n ṣe ìgbẹ́.
Sorry, boss.
Okay. Ó yà ẹ́ lẹ́nu. Àbí? Yeah. Now, madam, reason tí ṣe ń rape ẹ continuously òun lélẹ̀. Ọkọ ẹ̀ ó ń bá ìyàwó mi lájọṣepọ̀. Oh, okay. Ó ṣe òyìnbó mo ń sọ náà, Yorùbá ni mo ń sọ yìí.
Kò yé mi sá.
Alright. Nǹkan tí mo ń sọ fún ẹ ni pé ọkọ ẹ̀ ó ń bá ìyàwó mi lájọṣepọ̀.
Henry. Henry now.
Kí ni nǹkan tó pè mí fún sí? Why you calling me? Why now? Ṣáàdéhùn tí mi àtẹjọ́ ṣe yẹn. Mo tajọ sọ ni pé ó máa wà pẹ̀lú mi overnight ló sọ náà. Kò dẹ̀ wá lọ débi ìsìn, mo ti rò pé mo rò pé ò ṣeré ni. Ó lọ ọdún pé tún bẹ́ẹ̀ lọ ṣáwà, ó ṣe gbé tó bẹ̀rẹ̀ sí ní ṣe make up ń sìn pé ẹ̀rì ẹ̀rì ẹ̀rì. Ah.
Henry, ó jẹ́ kó understand now. Ṣùgbọ́n mo bí mo ṣe kúrò nílé. Mi ò sọ pé mo ò ní wálé lálẹ́ yìí, so I have to go.
Oh, understand nǹkan tí mò ń sọ fún ẹ. Agreement wa ni mò ń sọ. Ohun táwa méjì jọ agree sí nípa tó máa wà bí. Báwo kan dé máa dédé change ẹ̀ suddenly? No now. Má lọ now.
Henry, I'm sorry. What expect reception?
Who is there?
Ṣílẹ̀kùn tó bá ṣílẹ̀kùn àkàrà.
Àwọn arábìnrin.
Àwọn arábìnrin.
Àwọn pípọ̀ yìí, àwọn pípọ̀ yìí.
Má pariwo rárá. Ṣebí èló ló wà lọ́wọ́ ẹbí?
Ṣe tí kí ni owó kọ̀ọ̀kan lọ́wọ́ mi ìlówó bá.
Ta ló sọ ẹni?
ATM mi wà lọ́wọ́ mi.
Ìwọ kọ́.
Mo fún ọ, mo fún ọ, mo fún ọ.
Ìyàwó. Èrò ló wà bẹ́ẹ̀.
Go.
Ṣé ìyàwó ilé ẹlẹ́ni tó gbé wá sótẹ̀?
Ìyàwó mi kọ́, ìyàwó mi kọ́, àgbésùn ni, àgbésùn ni.
Madam.
Yes, sir.
Ọkọ ilé ẹlẹ́ni tó gbé wá bí. Òkè alẹ́ tiẹ̀ náà ni.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi.
Hello, ẹ pamọ́ ìdá mi.
Okay, no. Wọ́n lọ sí lọ.
Shut up here. Shut up and sit back. Now, ọ̀gbẹ́ni, òun ló ti ṣẹlẹ̀ yìí. Ìwọ olófẹ́ mọ bí títí lu mago àbí ara ẹni títí lu mago rẹ̀ ìyàwó tiẹ̀ lẹ́nu. Now, ìwọ, wọ́n ní ìwọ ló ní antidote ní ẹ̀rọ fún magun yìí. Are you gonna give it to me now or máa force ẹ̀ jáde lára ẹ̀?
Magun, mọ̀mí, magun.
Yes, madam.
Magun, ṣá.
Má ti jẹ́ kí n kọ́kọ́ ha ẹ lẹ́nu. Are you giving me now or I force it out?
Ìbọn, ìbọn, ìbọn.
Kò sí ọ̀rọ̀ mi lọ́wọ́ mi báyìí, ọwọ́ bàbá ló wà sẹ́ẹ̀.
Shut up, madam. Yes, sir.
Kò sí lọ́wọ́ mi sí i.
Ṣé idiot ló ń pè mí ni? Now, mark up 1 to 3. Tó bá dá mi lóhùn, máa pa ìyàwó ẹ̀, máa pa àlè ẹ̀ yìí, máa pa ẹ̀.
Mo ṣọ́rọ̀.
Ok, ó wà lọ́wọ́ mi, ó wà níta, ìta ló wà. Kò sí lọ́wọ́ mi, kò sí bí, kò sí kò sí mo sí ọkọ̀ sí lọ́wọ́ mi, àwọn bàbá yẹn ló wà gbogbo ọlọ́run kò sí lọ́wọ́ mi.